What's her name? Star Girl ni guest speaker wa lálẹ́. Star Girl. Bẹ́ẹ̀ ni. Wọn ara wọn ò kí ń balẹ̀, wọn ò kí ń nísinmi, wọ́n máa ń fò kiri bí ọ̀rọ̀ inú igi ni. When you look at the history of Facebook, when you look at people that loves to poke the bear the most, even when the bear is sleeping, àwọn olòṣì, àwọn aláyé ta tó jẹ́ pé tí fracas bá tán, ìgbésí ayé wọn ti tán. Àwọn depressed soul tó máa ń rìn káàkiri, àwọn ọmọ òfò tó wà nínú ayé ni, àwọn màálù táyé wọn ti bàjẹ́, tó ń rí nǹkan fi ilé ayé wọn ṣe. Wọn ò lè sí níbi nǹkan tó da. Ẹ̀yin mélòó nù wọn, àti tó ń update àti tó ń ṣe show, mélòó nù wọn lẹ́yìn rí kó jáde? Wọn ò tí ì bí wọn kú, wọn ò lè jáde kán sọ nǹkan gidi, kán tiẹ̀ sọ something away from fracas. Wọn ò lè ṣe é. Jẹ́jẹ́ ni Ṣẹwà dúró ẹ̀, ṣé Ṣẹwà lórúkọ ẹ̀ Tósìn? Jẹ́jẹ́ ló dúró. I don't know why I keep calling her Ṣẹwà. I think I've seen her name Ṣẹwà somewhere, but anyway, that's besides the point. Jẹ́jẹ́ lọmọlọmọ dúró ẹ̀ o, wọ́n tún lọ tọ́. They will always poke the bear. For the past, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjà wo wọ́n ní pé téèyàn àtèèyàn bá jà, téèyàn bá ṣe ọ̀rẹ́ tó tíjà yẹn tó bá ti parí ńbẹ̀ yẹn, oníkálukú á jẹ́ orúkọ bàbá ẹ̀, oníkálukú á jẹ́ tìyá ẹ̀, wọ́n á fọ́n dàgbé. Irọ́ ni. Ó bá wọn jà o, ó bá wọn jà o, ó ṣe nǹkan kan o, ó ṣe nǹkan kan o, wọ́n á mú tolúwẹ̀ sẹ́nu ni. Àwọn aláyé bàjẹ́, àwọn tó ń lè rí nǹkan fọwọ́ ara wọn gbé ṣe, bọ́n ṣe ń type kiri lórí Facebook láti bà tèèyàn jẹ́, bí ìgbésí ayé wọn ṣe máa bàjẹ́ tọmọtọmọ títí dórí ìran wọn kẹwàá. Gbogbo wọn tó bá ti wà lábẹ́ ìkọ̀kọ̀ nínú òkùnkùn tó ń ṣe bí sọmọlàkejì, bí ibi ṣe máa máa dé bá wọn nìyẹn. Wọn ò lè rí nǹkan gbélé ayé wọn ṣe, wọn ò lè rí nǹkan rẹ̀ gbé fọwọ́ wọn gbélé ayé wọn ṣe. Now, wọ́n send screenshot ti wèrè kan sí mi. Kí n tó bọ́ sí di story wa tá a wá sọ lálẹ́, wọ́n send screenshot ọmọ òfò kan sí mi. Ìyẹn lòun Mariam shit. Ẹ jẹ́ n kà á fún yín. Mi ọ̀rọ̀ yìí máa dùn sọ dáadáa lálẹ́, but mi ìmọ̀ tí n bá ní enough time ṣá. Wèrè ara ẹ ní òòṣà òòṣà, ó pè yálà yá ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ó ní deep inside your heart, you know olòṣì olórí burúkú jaga wèrè has done nothing but showed you love. Kò ní bá mi dá fún ẹ, ìwọ tó ń pè ní Mariam yẹn. Òfò lómi ẹ̀fọ́ ń ṣe, òfò ló máa ṣe. Ò ní rí ilé ayé ṣe nǹkan rere. Tó o bá gbogbo bíkíbi tó o bá rìn sí Mariam, ìṣẹ̀dá tó bá wà lábẹ́ Mariam yẹn, fún nǹkan tó kàn tí ẹ sọ pé deep inside your heart, àti àwọn wò kò ní jẹ́ irú love tàbí kẹ́ bá tó believe pé ó ṣò sí mi yẹn, irú ẹ̀ ló máa bá pàdé. Àwọn elénìní ẹ̀dá, àwọn aláǹtakò kẹ́ni má ní ẹ̀dá ló máa bá pàdé nígbèésí ayé ẹ̀. Gbogbo bíkíbi tó o bá rìn sí, wàá mú yàn débi tó máa ti jẹun, wọ́n máa dì ẹ́ lọ́wọ́ mú. Aláàánú máa jìnnà sí ẹ, wọ́n máa ṣe lénìí ní ẹ, ogun á dìde sí ẹ left, right and center. Wọ́n á tún, àwọn tó bá gbé ogun tì ẹ́, wọ́n á tún pe àwọn ọmọ ogun kan dìde ogun sí ẹ àtàwọn ọmọ ẹ tó ti ara ẹ jáde. Ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ Mariam yẹn, gbogbo nǹkan tí mo sọ́fà lọ́wọ́ yín, ẹ̀yin olórí burúkú màálù yìí, òun lọmọ aráyé máa bá mi gbẹ́kù ẹ̀ láyà. Ayé á dìde ogun àìmọ̀dí sí ẹ bẹ́ẹ̀ ṣe dìde ogun sí mi. Bó ṣe máa rí fún ẹnìyẹn, àti wọ́ àti gbogbo yín pátá, àtẹ̀yí tẹ́ wá fi ṣe olórí tó ń jẹ́ Tolúlọpẹ́. Now, let me continue with this text. Ó ní, she has done nothing but showed you love from day one, but you chose to bully her and her children day in, day in, day out, forgetting you have your own children too. Kò ní bá mi yẹ. Mo ti sọ ṣáájú sí, mo ní pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi pẹ̀lú ọmọ mi, pẹ̀lú àwọn ọmọ mi, gbogbo èpè ègún tẹ́ ẹ ti gbé wọn ré, gbọ́ta wọn ré, ó máa ṣẹlẹ̀ sí ìwọ ìṣẹ̀dá tó bá wà lábẹ́ Mariam whatever yìí.
Àti àwọn ọmọ ẹ, elénìní máa dìde ogun sí ẹ. Ibi tó yẹ kí ire ẹ wà àti tàwọn ọmọ ẹ àti ti gbogbo àwọn tó ń dìde ogun sí mi lórí Facebook yìí, Ọlọ́run máa bá ń ṣe lénìní. Wọ́n á gbé lénìní dìde sí àwọn ọmọ yín. Ẹ máa pàdé èèyàn bí ọ̀rẹ́ tó máa ṣaláǹtakò yín. Bó ṣe máa rí nìyẹn fún ẹ. Àbí kí ò ní àwọn ọmọ títí ẹ? Àbí ìwọ Mariam, gbogbo yín, èyí tí ò kí ń ṣàgànnú yín, ẹ láwọn ọmọ tí yín tẹ̀ dìde ogun sáwọn ọmọ mi. Ó ní you betrayed her because Rosu Wonkoko promised you fake castle in the air. Now here is my point. Young lady, it will interest you because you are so shallow-minded. Wọ́n ti kó ọpọlọ gbogbo yín, wọ́n ti kó sínú pot. Ẹ ní any sense of reasoning. Your belief, the story that you have been given, you believe every hook, line, and sinker. You don't reason, you don't think outside the box. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí Madam Rosula kan tó get involved láàrin èmi àtàbíkẹ́, what was the issue? Kí Àbíkẹ́ jáde kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀. Ó pa irọ́, knowing what I know. Ó wá pa irọ́ fún mi. Ó ní Àbẹ̀fẹ́ sọ pé, Àbẹ̀fẹ́ sọ pé. Àwọn nǹkan tí mi ò bá Àbẹ̀fẹ́ discuss in my heart, I was like, I didn't discuss these things. Ó mú orí A, ó fi gbá B. At the end of the day, ó lọ ṣe ọmọ oníhò lójú tí yóò ló wá ń sọ fún mi pé Àbíkẹ́ believe pé mi fẹ́ gba team mọ́ òun lọ́wọ́. Ọlọ́run má jẹ́ aṣọre dáràn. You have not missed Sanjay Baba. Ọlọ́run má jẹ́ aṣọre dáràn. I wear my heart on my sleeves. If I'm going to do anything, I do it with all my heart. If I am dealing with you as a friend, I go all out for you. I watch your back, I watch your front. I make sure everything is online. I take care of business. That is what I do. Absolute loyalty or no loyalty from me. And that is me for you. 100% what you see is what you get. Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé. Ẹ̀yin Yorùbá, tí n bá ṣi òwe yìí pa, ẹjọ́ ẹ já mi. Yorùbá náà ló sọ ń pé ṣẹ̀mí ń bẹ lóògùn ọ̀rẹ́. Ó wá gbọ́ pé mo ṣẹ̀ ẹ́ nìyẹn àbí mo ṣe nǹkan kan fún ẹ. This was the genesis of my issues with this girl, this bastard. It started with wọ́n pèèyàn kan láǹtì, wọ́n pèèyàn kan láǹtì. Before myself and Abefe fell out in the group. Now, another issue rose again with Omodunni. We've been having our issues. When she called me, I told her to get the fuck off my phone. Kó wá fi ìgbésí ayé ẹ̀ búra sí. Gbà tó ń bá mi sọ̀rọ̀ gọ́tà dọ̀tí. I have my own issues I'm dealing with. You're calling me to be talking about who said what. Every day, I will be dealing with some nuisance calls. I have better things to do with my life. I have stylishly walked away. I stopped doing things. I stopped involving myself with this rubbish. Ọ̀gá ẹ̀ Àbíkẹ́, she will not stop calling me until she called me about my argument with Omodun, and I told her to get the fuck off my phone and never to call me again. Tí mi bá sọ bẹ́ẹ̀ fún, kó fi gbogbo nǹkan tó ní ṣépè fún. So my dear, olórí burúkú Mariam, no, it is not because of Madam Rosula.
And I will now burst your bubbles. Now, let's assume it was because of Madame Rusula. How do you explain introducing someone? How do you explain introducing someone ibi tó máa ti fún lóúnjẹ tó jẹ́ pé mo mú ẹ lọ, èmi fúnra mi mo sọ fún ẹ pé ẹni yìí o, ó máa help ẹ o, kò fẹ́ kó jà, kò fẹ́ kó ṣe gbá, èmi bẹ̀bẹ̀ kí Madam Rusula kan bá help ẹ ni. I introduced her to Madam Rusula. No matter how you want to sugarcoat it, no matter how you want to paparazzi it, èmi lèmi introduce Àbíkẹ́ sí Madam Rusula. Kó wá lọ́nà ìgbà ìgbà kó sọ yí pé bákan báyìí ló ṣe jẹ́. Mo lè easily kó fi gbogbo gbèsè ayé ẹ̀, èmi gbé Bible mo máa ṣépè sí, kó fi ìgbésí ayé ẹ̀ ṣépè sí, kó gbé Bíbélì àbí Quran, whichever one tó bá fẹ́ gbé, kó fi ṣépè sí i pé kó bẹ̀bẹ̀ kí n tó fún nọ́mbà. Ó bẹ̀bẹ̀ kí n tó fún ní nọ́mbà. Now, ìgbà tí mo dẹ̀ fún ní nọ́mbà, kí ni ọ̀gá ti tiẹ̀? Ìwọ, ǹjẹ́ yín dìde kẹ́ béèrè question rí nígbèésí ayé yín? People will give you stories, they will tell you bullshit because you're so shallow-minded, you're evil, you don't ask questions. These were the things I did. I asked questions. I don't react because I'm reasonable. I will ask question and be rational about my behavior because I take responsibilities for things that I did. So, kí n tó behave bákan sí ọmọlàkejì tèmi, tó o bá wá sọ̀rọ̀ fún mi pé báyìí lẹ́ni yìí ṣe rí, mo máa béèrè questions. Do you people ask questions? No, you don't. But because your almighty Jagawere has told you this and this, you go by the narrative. That is how stupid. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe rí sójú aráyé. Ẹ dàbí aláìlọ́pọlọ, aláìníláárí. Majority of you, ẹ ní ọmọ, ẹ nọ́kọ o. Because of your stupid blind loyalty, ẹ máa máa lọ gọ̀lúgọ̀. Orí yín burú, orí yín dàrú, àtẹ̀yìn àtàbíkẹ́, gbogbo yín ti ya wèrè. Ó máa fún yín ní cock and bull stories. You go by that narrative. Ó dàbí olòṣì wèrè afọ́jú. Afọ́jú di tailor. Idiot ẹ̀. Mo ṣáà ń rí i pé wèrè ẹ̀ ń sọ lẹ́ẹ̀mẹ́wàá. Wọ́n fún èmi lówó hotel. Wọ́n dáwó fún mi kí n lọ ṣe kinní kan. I've mentioned the few people that gave me money to go to Dublin. Ajá, youth leader tíátíá. Ẹ kalẹ̀. You know, Abẹ́fẹ́, Asprilla, Ayọ̀ Johnson, Uncle Oriola àti Bitters. Àwọn náà fún mi lówó tí mo fi lọ sí Dublin. And Vivian, when we were in the group. Àtowó tí mo ná àti tí mo fi wọ flight, they paid for it. I did not stay in any hotel. I went on the last flight at night, the night of the show, and hopped on the first flight in the morning. That is how stupid you guys are. So, if you need answers to some things, ask. The Bible says, "Ask and it shall be given." Béèrè, màá fún yín ní answer. Toró lórí burúkú ni gbogbo yín. Ẹ jẹ́ n continue pẹ̀lú nǹkan tí wèrè ẹ̀ kọ. You betrayed her because Rosu Wonkoko promised you fake castle in the air. Until now, you haven't seen the C, not to talk of the E. Now, let me tell you this, and the rest of you idiots, they were narrow-minded like this Born fool called Mariam. No, I have a job. Thank you, Sanjay Baba. God bless you. I have a job. I have my 9 to 5 job. Iṣẹ́ wọ́n ti ní àtẹ́lẹ̀ ọwọ́ ẹni báyìí kò kí ń tọ̀yàn jẹ. Ìwọ tó o bá níṣẹ́ ló máa máa dúró, ló máa máa wo ọwọ́ ẹlòmíì bí Àbíkẹ́ ṣe ń ṣe kó tó mú ọwọ́ lọ sẹ́nu. Tó o bá ti ní iṣẹ́, òun ló máa máa wo ọwọ́ ọmọ làkejì ẹ kó o tó mú ọwọ́ lọ sẹ́nu. Need I mention? Mi ò rò bóyá there's ever been a time that I looked back. Bẹ́ẹ̀ ni mo sọ. How many times ni ọ̀gá ẹ, the same Rosula tó ń pè ní Rosuwo Nkoko lẹ́ni, how many times ni ọ̀gá ẹ ti lọ bẹ̀bẹ̀ lẹ́yìn? Ẹ̀yin ọmọ lẹ́yìn ẹ̀ dẹ̀ ṣì ń ṣe Rosuwo Nkoko ìkíní kan kìíní kan. How many times? Ẹni kó jáde kó wá sọ ìgbà tó rí pé ọ̀nà ò sí ń bẹ̀ mọ́ lòun fúnra rẹ̀ wáṣẹ̀ wá gbójúgbóyà ló fi wá sọ di kàkà kékú má jẹ sèse á fi ṣàwàdànù. Kò ní ragbá fún. Abeg, no mention that idiot name for my chat. Donated for who? Abeg, abeg, abeg. Donated for who? Ayinke donated for who? For me? Who did she give the money to? I've mentioned the names of the people that gave me money. Àwọn tó dẹ̀ ní pé kí n owó tó ní kí n bá wọn ná kí Saheed Òṣùpá fi kí àwọn nìyẹn. And that is all. Anyway, you said no abuse. You cannot mention her name on my chat and you will expect me not to abuse her because she irritates me. So the best thing is not to mention her name at all. Now, èmi tèmi ní iṣẹ́ 9 to 5 ti tèmi. You all now believe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nǹkan kan kọ́ ni ẹdìyẹ ń jẹ kágbàdo tó dé. Ká ní mi ò wá mọ Madam Rosula gan, ṣé ibẹ̀ ni ayé mi máa pín sí ni? Ẹ̀yin lẹ lè move on. Àtijọ́ tèmi àti Madam Rosula wá ti wá ní issue nígbà yẹn títí dìsìn. Ẹ̀mélòó ni mo bọ́ online tí mo bẹ̀rẹ̀ sí ní fẹ̀ fún lórí ọ̀rọ̀ woman yìí? Ẹ̀mélòó? Tí ò bá kí ń ṣe pé ya olórí burúkú ni, tí ò bá kí ń ṣe pé ayé gbogbo yín bàjẹ́ lápapọ̀ pẹ̀lú Àbíkẹ́ tó kó yín jọ, ẹ̀yin màálù. Mo dẹ̀ mọ̀, mo mọ̀ pé ẹ máa máa jókòó, ẹ máa máa rò torí orí burúkú tẹ́ ẹ fẹ́ ṣe lẹ́ẹ̀fín ní sòótọ́ ọ̀rọ̀, torí àṣe ìrí àṣe tì tẹ́ ẹ fẹ́ wálé ayé yín wá ṣe lẹ́ẹ̀ṣe ní sọ̀rọ̀. Ẹ lè ever sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá wà, toró lórí burúkú ni gbogbo yín. Èmi jọ Àbíkẹ́ lójú ẹ̀. Àbíkẹ́ ló kọ̀ tí ò move on. Gbogbo èèyàn tí nǹkan bá ti ń ṣe, tó bá ti ní issues pẹ̀lú èèyàn kan báyìí, ẹni yẹn ni ìṣòro ìgbésí ayé ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa bá tẹni yẹn jẹ́ ni kò ní ronú ọjọ́ kan tí woman yìí àti every other person tó ti ṣe lóore, kò lè ever ro, kò ní ronú ọjọ́ kan yẹn pé ìgbà tí ó dá páro àwọn people yìí wà ń bẹ̀ fún mi. Kò lè ever ṣẹlẹ̀, toró lórí burúkú nìyí. Ibi wẹ́bẹ̀lẹ̀ fèsì lọ́rọ̀ ẹ̀yin tẹ̀ǹtẹ̀lé àtòun fúnra rẹ̀. Kò sí bó o ṣe lè forí ṣe kó o ṣe làkàkà fún tó. Ìjọ tó o bá ti gain anything from you mọ́, ìjọ yẹn ló dá, ìjọ yẹn lọ ti dọ̀tá. Gbogbo bó ṣe máa bá tiẹ̀ jẹ́ ló máa máa wá kiri. Ṣé yàn nìyẹn àbẹ̀ràn kò játijàti? Olórí burúkú, ọmọ má ṣàǹfààní, awáyé wá pasán, awáyé má ṣe rere, abatẹnijẹ́ ẹ̀dá elénìní, aláǹtakùn ọmọ irú yẹn Èmi Abídèmí, mo máa ń fi réni ní gbogbo ìgbà kọ́lọ́ọ̀ má jẹ́ n pàdé èèyàn bí Àbíkẹ́ mọ́ nínú ìgbésí ayé mi. Òun ni the first and she will be the last. Ẹ mọ̀ kẹ́ ẹ máa jí níjì ayé yín, kẹ́ ẹ máa fi ṣe prayer point ń pé ìwọ Ọlọ́run má jẹ́ n tún pàdé ọ̀rẹ́ bí Àbíkẹ́ mọ́. Olórí àdúrà ni. Èmi súnmọ́, ẹ̀yin ń wò lórí mídíà ni, mo súnmọ́ dáadáa. Mi ò tún jẹ́ firú ẹ̀, kódà mi ò gbàdúrà ẹ̀ fọ́ta mi. Àbẹ́gbọ̀n, mi ò gbàdúrà kí ọ̀tá mi pàdé èèyàn bí Àbíkẹ́ mọ́. Not on this life, even ní afterlife. Ẹni téèyàn fi ń gégùn ní Àbíkẹ́. Now, let me continue. Mariam ní pé ìjọ́ tóun ti lose peace, òun níjọ́ tóun sell Àbíkẹ́ out. You must be out of your God-forsaken mind, Mariam. O ò ní ní peace ní ìgbésí ayé ẹ̀. Àwọn nǹkan tó tara ẹ jáde, ìsinmi jìnnà sí wọn. Ìdààmú àṣírí ó ti dé bá wọn látẹ̀ní lọ. You must be out of your God-forsaken mind. Sold who out? To who? To who? Cannot sell out. Ta ló sell èèyàn out? Oh, let me juggle your brain a little. Ṣé Àbíkẹ́ sọ fún ẹ pé ládùúrú bí mo ṣe dúró tì, bí mo ṣe gbáwájú gbẹ̀yìn dúró tì tán bí ọmọ ogun, èèyàn kan mo sọ pé nínú àwọn tí mo gba nǹkan tán fún mi ní personal things nínú tíìmù òfò tẹ́ wáyé wá ṣe. One was Ayo Johnson. The second person was Madam Rosula. Báàgì mẹ́rin láyọ̀ fún mi. I showed them on video to Abike. Abike said she liked all four bags. Purse, the small purses actually. Because ẹyọ kan ló ní kí n gbé f'Àbíkẹ́. Àti èyí tó ní kí n fún Àbíkẹ́ àtàwọn small purses tó fún mi. Gbogbo ẹ̀ pátá ni mo kó f'Àbíkẹ́. On to say pé Àbíkẹ́ saw it on the video. Ó dẹ̀ lóun like ẹ̀. Mo dẹ̀ wò pé èmi mi kú kí n lọ party. Òun máa rí bí gbé lọ. I gave everything, making five bags. Ayo Johnson ò tí kú. She's one idiot. But that update needs response. The next person tó máa tún fún mi ní nǹkan, òun ni Madam Rosula. Ìgbà tí gbogbo matter yẹn pọ̀, Madam Rosula gave me four YSL bags. I gave one to Janet White. As a matter of fact, I asked Ayo if she wanted one. And you know why I did not give your boss? Because I was informed that she's had her own. This was my birthday present. Ideally, téèyàn bá fún mi ní nǹkan mi tí ẹ kì í fún yàn. Because I cherish people's gifts. So I keep it. Even if I don't use it, I'll just keep it. For memory, for whatever reason, I don't like giving people whatever I receive as a gift. But mo wò pé ibo mo fẹ́ gbé báàgì mẹ́rin yìí lọ. Janet White asked for one. I gave her one. Ayo said she doesn't need it. She has more than enough. Nǹkan tí mi ṣe fún Ayọ̀ ní báàgì yẹn nìyẹn. And I kept three to myself. And I made an update. Ẹ wá sọ fún mi tó bá wá jẹ́ pé nǹkan tí mo fẹ́ hide.
Ẹ jọ̀ọ́, ṣé mo máa post sórí status mi ní pé wọ́n fún mi ní bag, only for this idiot tó ń pè lábìkẹ́, ẹni tá yóò yẹ, táyé ẹ̀ máa bàjẹ́, tọ́run máa dìde ogun sí ní gbogbo bíkíbi tó bá lọ, táṣọ àṣírí bá ń bò báyìí, ayé máa tú mọ́ lára ni. Kò sí bó ṣe fẹ́ ṣe, àṣírí ò ní bò. Gbogbo òkà tó bá ṣe, ìka máa kà ẹ́. She now came up with the story of, hey, hey, Osha, wọ́n ní kó fún mi bag. Èwo wá. I'm like, what the fuck? I was even trying to be civil and I was like, bag? Mo ní, even gan, ẹni tó fún mi báàgì ní pé kí n má fún yàn, kí n má sọ fún èèyàn kankan o, àwọn fún mi báàgì o, bla bla bla, kíní kan, kí n keep it, that's my gift. And I was like, okay, ah, inú mi tẹ̀ dùn and everything. So I was confused. I was now asking questions. Ah, from where to where? You're now accusing me of what? Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣépè, òun máa gbé àwọn ọmọ tóun fojú ara òun bí, òun máa gbé sí. I was dumbfounded. Mo ní ọ̀rọ̀ yìí àbí mi, kí la gbé, kí ló jù? This is someone tó ń pé kíní àti ní issues wa. I can't even remember what had happened. Mi rántí mi because mi gbé matter ẹ sórí àti ní issues tá ti jọ búra wa. Eventually, okay, ìgbà tó sọ̀rọ̀ òun máa gbé àwọn ọmọ òun sí, ibẹ̀ ni mo ti wọ́n pé no, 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 that's the end. Bá a ṣe bí mo ṣe fa battle line nìyẹn. Now tell me, ibo náà ti betray yálà yá ẹ̀?